Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Of Nigeria, the man who does not like the Matthew in his name because it is colonial. Permit me to welcome His Excellency, former President Aremu Okikiolu Olusegun Obasanjo. Can I have a round of applause for Father of the Nation? A round of applause for you, please. The Ojomo Ajiran, represented by Oba Tijani Akinloye, you are most welcome. Lord is here with his best half. Thank you very much for coming. God bless you. Pictures. Just let's wait for the photographers to take their shot so they can see what you're doing. Photographers, you are doing a good job.
The box office hit monster.
Yes, sir.
Back to back hits. The one and only Mo Abudu, thank you so much for coming. Also, the very delectable fashionista herself, Mrs. Nkiru Anumudu, thank you so much for coming.
Assistant Inspector General of Police, DSA Force Headquarters, Annex Lagos, Margaret Ochala, you're welcome. Team, let's allow one of Nigeria's finest legal minds.
At this age, you have the right to run any or anything lè ṣe agbára Ọlọ́run. Ẹ ní láti ṣe fẹ́.
Honorable Olubanjo, I greet you.
Of course, our father, our royal father, also in-law, the Oshile of Okeodo,
The Oshile of the universe.
Karo the third, Kábíyèsí Ọba Adédàpọ̀ Tẹ́jọ́sọ, Kábíyèsí.
And my lovely mummies that are here with him.
Lọ́kí Kábíyèsí, lọ́kí tún lọ́kí Kábíyèsí. Also, the Prince, the Chancellor, Pro-Chancellor University of
Ajé ọ̀rà bí èjì ìyálẹ̀dá iṣẹ́ Olúwa ni. Ẹni gbẹ́kẹ̀ lólúwa o, kò mà ní jogún òfò. Àṣìbàrà kọ́dá, àṣìbà Olúwa káwa tó bẹ̀rẹ̀ eré wa, ìbá ní ṣe. Ọdún yìí á sàn wá sí i, á sàn wá sáyọ̀, á sàn wá sí gbogbo nǹkan.
Èèyàn fi láyọ̀. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn. Ìbà rí aṣíwájú wa. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn. Ìbà rí aṣíwájú wa. Lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Ọmọ mi sẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun ikú. Ó yẹ ká fọ́pẹ́ fún ọba Olúwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.